Satanic ancient spirits.
Gbàdúrà pé àwọn.
Ah, see them. Oh. Satanic ancient spirits
Ẹ sọ pé àwọn ẹ̀mí láíláí ti Sátánì lórí ilẹ̀ yìí.
of this land. Yes, satanic ancient spirit of this land.
Àwọn ẹ̀mí òkùnkùn ti láíláí tó wà lórí ilẹ̀ yìí.
Satanic ancient spirit of this land.
Ẹ̀mí òkùnkùn àwọn ti láíláí tó wà lórí ilẹ̀ yìí.
Assigned to disturb my future.
Èyí tí a ti yàn láti bà ọjọ́ ọ̀la mi jẹ́.
You don't understand.
Ó dàgbé kò yé wa.
People have been here before you move in here.
Àwọn ènìyàn ti wà níbí kí wọn náà tó kó débí.
Anywhere you are living, people have been there before you move in.
Gbogbo ibi tí o bá ń gbé. Àwọn ènìyàn ti wà níbẹ̀ kí o tó wọbẹ̀.
Either you build the land 10 years ago, 20 years ago, 30 years ago.
Bóyá o kọ́ ilé yẹn ní 30 ọdún sẹ́yìn àbí 20 sẹ́yìn.
Even if you inherited the place, some priests have been there.
Tó bá ti jẹ́ pé o jogún bẹ̀, àwọn ẹ̀mí kan ti wà níbẹ̀.
There are some satanic ancient spirits
O máa ní àwọn ẹ̀mí Sàtánì tó jẹ́ títí láéláé tó ti wà níbẹ̀.
that destroy the future of anybody.
Èyí tí wọ́n ti rí àwọn pé àwọn ènìyàn.
You don't understand what I'm talking about.
Kò yé wọn tí à ń sọ.
Please pray some prayer for you.
Ẹ jọ̀ọ́ fẹ́ kẹ́ gbàdúrà yìí.
Please, you are here tonight.
A wà níbí láṣálẹ̀ yìí.
There are some people, they move to a house that ancient spirit is tormenting them.
Àwọn mìíràn ti kó sílé tó jẹ́ pé àwọn ẹ̀mí láéláé tó jẹ́ pé àwọn ẹ̀mí àjèjì tó ti wà níbẹ̀.
They move to an environment that the ancient spirit is controlling.
Wọ́n ń gbé ní àgbègbè tó jẹ́ pé àwọn ẹ̀mí òkùnkùn tó jẹ́ pé wọ́n ti láéláé wà níbẹ̀.
They work in an environment where the ancient spirit that is controlling the land.
Wọ́n ṣiṣẹ́ níbi tó jẹ́ pé àwọn ẹ̀mí òkùnkùn tó jẹ́ pé wọ́n ti láéláé wà níbẹ̀.
Open your mouth and satanic ancient spirit of this land Has time to disturb my future.
Sọ pé ẹ̀mí Sàtánì lórí ilẹ̀ yìí. Èyí tí a yàn láti ọjọ́ ọ̀la mi jẹ́.
Catch fire in the name of Jesus.
Ó yá gbiná. Orúkọ Jésù.
Le paroko sotoli kekeria. Zepuri kekeri nigisintia. Satanic ancient spirit of the land of Olambe assigned to disturb my future. Catch fire tonight. Satanic ancient spirit of the land of Okolawon assigned to disturb my calling. Catch fire tonight. Assigned to disturb my future, my finances. Catch fire. Open your mouth and pray this prayer, please. Masekeli, Rumi, Ali Kekeri, Zusali Kekeri Abusuto. Mention your area.
Máa sọ ibi àgbègbè rẹ.
Mention your street.
Máa sọ ibi tí
Satanic ancient spirits of your street, of your street, of your quarter, assigned to trouble your future.
gbogbo àwọn ẹ̀mí Sàtánì lórí ibi tí níbi tí mò ń gbé, níbi tó wà. Ọjọ́ ọ̀la mi jẹ́.
Your future is your marriage.
Ọjọ́ Ọjọ́ ọ̀la nípa ọmọ rẹ.
Your future is your children. Your future is your finances. Your children is your shop. Your future is your husband. Your future is your wife. Catch fire tonight.
Gbiná.
In Jesus' mighty name, we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Shout and say, tonight.
Sọ pé ní àṣálẹ̀ yìí.